Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi wá.
Àjàní o, tọlọ́kàtẹ́ lẹ́rẹ̀ ni o.
Káre ọmọlọlá ẹni ọmọ bíbí inú ọlá ti ń wọ́. Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ òjé ló ń petu, ọmọ sẹ́sá òǹgírò, ọmọ sàn ara ọgbọ̀mọ̀. Ó di labalábá, ó di jòrí, etí ajádùn ń jẹ̀kọ́, ìwọ lọmọ pajá fún ọ̀rá wọ. Bójé bá ń daṣọ lógúnlógún, ọmọlọlá, bí bàbá rẹ bá ń daṣọ lọ́gbọ̀nlọ́gbọ̀n, kì í sasọ àrò pẹ̀kun, àwọ̀ ajá laṣọ àrò pẹ̀kun. Bàbá yín jọ́ tó ń bá gòkè àrò, ẹyọ ọ̀sẹ̀sẹ̀, jọ́ tó ń bá godó, ó ṣòro nù ún. Ọjọ́ tí bàbá yín bá godó ń ṣe ló ṣe. Ọmọdé yìí, pèmí bó ṣe pèmí ná, lọ́jọ́ tí n ò bá ní sílé, tí kúkọ́ tàrùn kọ́ bí n kò bá a sun rárá ẹsẹ̀ lọ ni.
Àjàní Ògún ọmọ ajíkúnlẹ̀ belédùn àsọ̀rọ̀ jókòó tágbà má ju pè ránṣẹ́ ọmọ kékeré bàbá olórí ewu gburugburu ó ṣe kẹ̀kẹ́ ó dín bàbá àgbàlagbà tọlọ́kà tẹlẹ́rẹ̀ tolúmọ̀mí tọmẹrẹ lọ́ọ̀ni àpárá ìwọ lọ́mọ agbórí ọ̀ka rẹ̀ mọ́lẹ́kún àgbà òjò lọ́ọ́ máa jigun ejò. Ta ló lọ́kà onílé, ta ló lẹ́jọ́ oníbùbá, ta ló labẹ́ lóṣù, ta ló labẹ́ ó lo, ta ló labẹ́ tí kan jìgìjìgì tí ń bẹ nílé ọlá ní ká àgbà òjòlá ọmọ ajigun ejò. Ètò ẹni ti bẹ̀rẹ̀, ẹ máa bá wa bọ̀.
Bọ́rọ̀ bá sọnù, òwe la fi wá.
Adé wẹ́rẹ́wẹ́rẹ́ bí eji alẹ́, adé wàràwàrà bí eji àárọ̀, adé pápápá bí eji ìyálẹ̀ta, pápápá lewé èyí yìí bọ́, bàbá pálágúnmọ́gúnmọ́ lewé ẹ̀mí so. Àròyé bà mí jẹ́ wọ́n gbóúnjẹ sílẹ̀ ń jẹ, àròyé bà mí jẹ́ wọ́n gbómi sílẹ̀ ń mu. Àròyé náà tó wá ń kọ́ mo dénú oko mo fẹ̀yìn lélẹ̀ gbọ̀nrangandan. Èmi Àjàní mo dẹnu sẹ́ mo fẹ̀yìn lélẹ̀ gbọ̀nrangandan. Ẹ má jẹ́ gàǹbàrí ó tilẹ̀ wúkúwúkú wá ìyẹn mọ ọlọ́dẹ jẹ. Torí ọjọ́ òní kọ́, torí ọjọ́ ọjọ́ mi ọjọ́ rẹ ni. Adébílọ́lá abẹ́gun ẹ̀yìn ha húha, Adébílọ́lá ọmọ òkú àpàkàlẹ̀. Yorùbá lọ wọ́n pọ̀, wọ́n ní ìsọ̀rí òwe tá a ní ó jẹ́ mẹ́fà. A ti sọ̀rọ̀ nípa òwe àlàyé, a ti sọ̀rọ̀ nípa òwe ìbáwí, a sọ nípa ìmọ̀ràn, a sọ nípa ìkìlọ̀, a dẹ̀ sọ nípa òwe ìgbàlódé tá a mọ̀ sí òwe yẹ̀yẹ́. Ó kó òwe ìsírí. Bẹ́ẹ̀ ni, bọ́mọ ẹni bá dára ká kúkú sọ, kì í ṣe bí ká fi ṣaya o. Òwe wà tí àwọn Yorùbá fi ń gbóríyìn fún àwọn akíkanjú ọmọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á wo òwe ìsírí kan nígbà tí wọ́n bá sọ wípé òkú àwérè ó sàn ju ojú àwérè lọ. Irú òwe yìí wọ́n fi ń fún alágbára èèyàn lóríyìn ni. Ìyẹn ní kàkà kílẹ̀ ó kú, kílẹ̀ ó kúkú sá ò léèwọ̀. Nítorí bá di bí pé ẹ mú alágbára bí ìgbà tẹ kàn mú Aáyán, kálágbára ó kúkú máa bógun lọ, ó tẹ́ lọ́rùn, kò léèwọ̀.
Aáyán.
Àwọn òwe tí a bá bá pàdé ní abala ìsítì, òwe tí a fi ń gbóríyìn fún ọmọ Yorùbá ni. Ẹ jẹ́ ẹ máa bá mi bọ̀ lọ́jọ́ tòní. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Àti kíni àti bọ́ lọ́jọ́ òní dòwò pọ̀.
Ẹ ṣé bàbá. Ṣé ẹ tiẹ̀ rí gbẹ̀wò gbogbo ẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan rí mi sì wú. Àfi kébì náà ti ẹ̀ ti mọ́ nítorí ààrẹ ó ti mọ́ kéwì ọ̀hún, ṣùgbọ́n ààyè tí ò sí náà ni. Béèyàn bá dọ́dọ̀ bàbá kí wá lé kí ló kù téèyàn ò ní mọ̀? Láti kéwì lèyàn ò ní mọ̀ ni. Àbí láti mọ ìjìnlẹ̀ ohun ìfẹ́ gẹ́gẹ́ bí àwọn ọmọ Olódùduwà, àwọn ọmọlúàbí. Káró lè bàbá o.
Kò ọjọ́ mẹ́ta ò
Àgbà ò ní tán lórílẹ̀.
Àṣẹ o.
A máa rí yín bá sára le koko.
Ó lè koko bí ta.
Bí koko là á bọ́.
Àsopọ̀nù ni ọ́. Ṣé wọ́n mọ̀ bá sọ̀rọ̀?
Mo ń kí bàbá yín.
Inú mi sì dùn wọlé lónìí, tó sì yẹ kí ó jẹ́ pórí rẹ̀ ní tiwa bẹ̀rẹ̀.
Ẹni tí
Bàbá sára le koko.
Mo ló le koko bí ta.
Àjíǹde ara yóò sì mọ jẹ yín.
Àbíṣe.
Ẹ bàbá, mo tún ti dé.
Àbíṣe.
Wọ́n ní kàkà kí ọmọ ọba ó fòsì wọ̀lú.
Yóò fọjọ́ kọjọ́ ẹ̀ lẹ́yìn odi ni.
Ẹ dákun ẹ sáwò bàbá.
Ara àwọn òwe ìsírí ni. Tó bá máa mú kí èèyàn fi ìtìjú látọdún ó ti lọ látẹ̀sí èmi ló mú bọ̀. Yọ́yà fọjọ́ kún ọjọ́ rẹ̀ lẹ́yìn odi ni. Pé iṣẹ́ tó ń ṣe yẹn kò tí ì tó pé kóun wọ ìlú báyìí. Nígbà tó ń bá a dànsákì la gbọ́dọ̀ kọ́ ọmọ ọba. Ìyẹn ni pé bí iṣẹ́ ẹ̀yìn ọba tí ì kojú òṣùwọ̀n, kéèyàn máa kọ́ mọ́ rìnrìn ìdọ̀tí ṣiṣẹ́ kó kojú òṣùwọ̀n. Kàkà kọ́ ọmọ bá fi òṣì wọ̀lú, yóò fọjọ́ kọjú ẹ̀ lẹ́yìn odi ni.
Ẹ ṣé, ẹ ṣé bàbá.
Bàbá gbàgbà, a dúpẹ́ lọ́wọ́ yín gan ni.
Olúwa ló ṣe o.
Kọ́lọ́hún jẹ́ kí ẹ̀mí yín gùn fún wa dáadáa.
Àmín, àmín.
Kọ́lọ́hún jẹ́ ká máa rí yín bá gbogbo gbà. Ìgbà tí wọ́n tún pa ìwé kan pé ajá tó lọ lé kòkò àbí wọ́lọ́hún.
Ọ̀rọ̀ rẹ̀ sà máa ń lọ gbogbo ṣé kò bá sọ̀rọ̀
Kò jẹ́ èmi náà tó mọ̀ pé Yorùbá tí wọ́n sọ, tí wọ́n bá sọ, ó máa ń yí lẹ́nu díẹ̀díẹ̀ lẹ́nu wa ló jẹ́ ń fà.
Létí rẹ̀ náà.
Ìyálọ́jà, Ibi tí ò tí ì di ò ti yé mi débẹ̀. Ajá tó lé kòkò ó lọ́lọ́dẹ lẹ́yìn ni. Bí ò bá lọ́lọ́dẹ lẹ́yìn, tó bá rí adigbọ́nà kú ẹran níbi tó ti ń jẹran tó ń jẹ egun, bí kìnìún gan bá rí láàrin jù yóò jẹ gìlọ̀.
Ó máa dúró fúnra rẹ̀ ni.
Kálukú ọmọ lọ́lọ́ ẹ̀ ní.
Àti gbóná.
Ìkókò náà ló ń jáde gbọ́nà kú ẹran. Tó bá rí tó bá ń bọ̀, bí máa ń bínú bọ̀ báyìí ni. Máa ń bínú bọ̀ ni. Tí kìnìún gan bá rí láàrin jù, kálukú ọlọ́lọ́ ẹ̀ ní o.
Ó máa lọ ní ìtọ̀tọ̀ ni.
Kálukú ọlọ́ lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Tí wọ́n bá fi sọ pé ọkùnrin náà ló ṣe báyìí, ọmọ sí lára ẹ o. Tí Ó lọ́lọ́dẹ lẹ́yìn ni.
Ajá tí ń lé kòkò.
Bí ò bá lọ́lọ́dẹ lẹ́yìn, tó bá rí adigbọ́nà kú ẹran níbi tó ti ń jẹran tó ń jẹ egun, bí kìnìún gan bá rí láàrin jù, yóò jẹ gìdọ̀ ní o.
Gìdọ̀ ní.
Ọmọ ẹgbẹ́ ò yájú sí nítorí pé ó tẹ̀lé bàbá ẹ̀ ló yájú sí dárìn kó kì ẹ́. Sọmọ pé ọmọ mi máa ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá tẹ̀lé bàbá wọn, ẹni tí ò lè mú ọgbà lábàrà.
Kó tẹ̀lé bàbá ó sọ tó bá rẹ̀ bàbá òun ó gbóun níjà.
Kó dá lọ ságbolé.
Ìdodo ni o.
Wọ́n kọ́ lẹ́kọ̀ọ́.
Bàbá àgbàlagbà.
Wọ́n bá gbọ́ ọ̀nà mọ̀nàmọ́ kí ìyá ò tó nà.
Bàbá àgbàlagbà.
Wọ́n ní kí lọ wá dọ̀dọ̀ tá a jù.
Àbí òun ló fara tí àwọn gbàgbà náà fi sọ pé ìtàkùn tó ní kí ìrìn má wọ ìdò. Àbí òun ló fara ni.
Bẹ́ẹ̀ni, ìtàkùn tó bá ní kéré ọmọ kọ́mọ gòkè odò, àtòun àtẹrin ọjọ́ ń lọ.
Wọ́n jọ máa lọ papọ̀.
Ọjọ́ máa ó rẹ́ni rí ni.
Ah, náà rí rí o. Wọ́n jọ lọ pẹ̀lú òtò náà.
Ìtàkùn tó bá ní kí erin ọmọ gòkè odò, àtòun àtẹrin ló ń lọ.
Wọ́n jọ lọ.
Arákùnrin yóò ṣe dènà dé o. Bí ẹ̀ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún lẹ bá lẹ́fẹ́ bàjá, yóò bínú bá torí yín lọ ni. Á kò di ọkọ̀ ọmọkùnrin jẹ́ àjìyà. Ìtàkùn akíkanjú èèyàn náà máa ń pa òwe fún òwe ìsírí ni.
Wọ́n máa ń parọ́ ẹ̀ fún.
Ẹ ṣé bàbá, àgbà ò ní tán lórílẹ̀.
Níṣẹ́
Ẹ nígbà tí a tún tàkúrọ̀sọ náà nínú sọ wọ́n ní ẹ̀yìn àjànàkú làáyọ̀ àdá.
Bàbá ta ló jẹ́ yagada lójú erin.
Ah, kàgbò ní tán lórílẹ̀.
Níṣẹ́.
Inú mi sì ń dùn.
Bí ìgbà tó fẹ́ máa sọ̀rọ̀ kí ọmọ ọjà kan wá máa sọ̀rọ̀, ẹ̀yìn ẹni ti lè sọ ọ́. Òkú ọ̀rọ̀ tó bàyá lọ́jà, aláròó ló sọ, kì í ṣe patẹ́patẹ́.
Ah, bí pàtẹ́pàtẹ́ bá dánwò yóò fẹ́ ní wọ́ra. Nígbà tí ó ṣe pé ìran rẹ̀ ò fẹ́ tajà mọ́nú ọjà o. Ó sóun nìkan ni ò ní tajà mọ́ o. Ìran rẹ̀ lágboolé wọn kò ní tajà mọ́nú ọjà o.
Ìyá lọ́jà kí ló
Ah, ìjà kí ìwọ lè ṣèyí lérò pé èèyàn lásán ní jẹ̀yà lọ́jà ni.
Kò ń jẹ kékeré.
Kì í ṣe àtàrí àjànàkú ni. Kì í ṣẹ́rù ọmọdé.
Ìyá rẹ̀ gbogbo
Ah, ó ṣe
Àwa náà rí pé kékeré kékeré tí abẹ́rẹ́ kéré kò lè jẹ́ mímì pẹ̀lú ẹ̀dìyẹ.
Gbogbo ẹ̀yà náà.
Ìfàdí ẹ o.
Ẹ̀rọ rẹ̀ ti gbówé o.
Àwọn àwọn ọkà dúpẹ́ lọ́wọ́ Elédùà, ká dúpẹ́ lọ́wọ́ bàbá.
A dúpẹ́ lọ́wọ́ bàbá, ọlá bàbá là ń jẹ.
Àwọn àgbà.
Ọlá bàbá là ń jẹ, àwa bàbá má gbọ́ nǹkan ṣùgbọ́n ọlá bàbá ó ti wà lára wa.
Òun ló Òun ló jẹ́ pé ọlá bàtà ló mú tó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlá bàbá ọmọ ló máa ń jẹ́ kí ọmọ máa ṣakọ, kó máa ṣakọ, ó máa ṣe kọ́ńpẹ́ kọ́ńpẹ́ èmi tẹ́mi wà. Ọlá bàbá ni mo jẹ.
Ẹ wá mú fayọ̀ fọ́ ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu bàbá.
Ọ̀kálẹ̀.
Òwe Yorùbá kan náà ó tún gbóríyìn fáwọn akíkanjú wọn lójò lágbáhéré aláhéré gbàdí ìgbà. Ìwọ náà wò bí àpẹẹrẹ kí àwọn méjì kan kí wọ́n máa lérí síra wọn, kí wọ́n máa jà, kí wọ́n wá rí àwọn ọlọ́pàá kò gbèrègbè kí wọ́n máa bọ̀. Pẹ́ẹ́tùkà.
Oníkálukú ìdí àfẹ́wérè.
Ìdí àpéwé
Wọ́n ní túká.
Ìdí àfẹ́wérè.
Lágbáhéré aláhéré gbàdí ìgbà. Ìwọ náà wò bí mo bá dóko màrúgba, àgbẹ̀ tó bẹ́kùn lábà bí ó dògún dọgbọ̀n ó dọ̀la. Tó ti ń lérí láti bí n bá dóko màá rúgba màá rọgọ́rùn. Nígbà tó máa dé oko ẹ̀, abà rẹ̀ tó kọ́ ọkàn bẹ́kùn ni. Bí ó dògún dọgbọ̀n ó dọ̀la.
Ẹ̀yin bàbá sẹ́ẹ̀tì ẹ̀ rí bẹ́ẹ̀ ní báwọn kan bá lérí síra wọn bí wọ́n bá já wọn. Pé bàbá wa ráwọn ọlọ́pàá kò gbèrègbè ìtọ́kẹ̀nubọ̀ lẹ́nu ni.
Mo ń béèrè, mo fẹ́ wo ọ̀rọ̀ tó fẹ́ sọ ni.
Tí pé wá ráwọn ọlọ́pàá kò gbèrègbè ipe wọn ò túká. Àárín ọjà mo wà ní tí ò tẹ̀ tí mò ń lọ bí ọrùn báyìí. Làwọn ọ̀rẹ́ méjì kan sọ̀rọ̀. Ṣàdédé tí wèrè yọ sí ọ láàrin. Tó bá kàtọ́ alákọ̀ọ́kọ́ wá ẹ̀yìn kùlé ọwọ́ báyìí. Àwọn méjèèjì ṣé ẹ rí ìtọ́yọ̀ gbọ̀nà bí ọ̀nà bí lọ́ padà gbà. Ìtọ́yọ̀ gbọ̀nà bí ọ̀nà bí lọ́ padà gbà. Mo ní kí
Ẹni orí yọ dilé, ẹni tó gbé ẹni bẹ̀rẹ̀ òsè.
Kò sẹ́ẹ̀fù bí àṣà àwọn eléwọ́ ẹ́.
Àwọn ọlọ́pàá kò gbélégbé yẹn, ìjọ tí wọ́n fẹ́ mú mi ní Ọ̀nà sọ̀gbẹ́tọ̀nà mo sá ilé burúkú ni.
Ó ti gbọ́dọ̀ mọ́ mú wọ ìwọ ọmọ ní mọ́mọ́ sòkì gbẹ bóyá tí ẹ̀gàn náà kọ̀ náà bá bọ̀, ṣùgbọ́n wọn gbọ́dọ̀.
Yàrá dà, ṣé òun bú mi ni?
Irọ́ mò ń yíyan lórí
Orí òkígbẹ́, ṣé òkígbẹ́ wà lára mi ni?
Àlóríkì ilé yín ni mọ́.
Kálẹ̀, òkálẹ̀.
Oríkì ilé yín ti àbọ̀ oríkì ilé yín.
Torí gbẹ̀gbẹ́ bá lóun lọ́ba ẹlẹ́sọ̀ọ́, ó rọ̀rọ̀ sọ. Torí bókò níkọlá tí ó wọ sàárè tó ń tẹ̀sọ́ ẹ̀ ni. Nígbà tí èèyàn bá lè yan gàn lórí nǹkan kan náà, bàbá wa máa ń pàwé bẹ́ẹ̀ ni pé
Máa fi ìwé sí i.
Ẹ̀yin náà wò ó, ẹlẹ́sẹ̀ kan tó ti kan ẹ̀sẹ̀ lórílẹ̀‐èdè àgbáńlá ayé, ó jáde bíi pé Muhammadu Ali ní à ń porúkọ rẹ̀. Ah! Tó bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sẹ̀, ọkùnrin ni. Tó ní gbẹ̀gbẹ́ bá lòun ní ọba ẹlẹ́sọ̀ọ́, ó rọ̀rọ̀ sọ, bó kò ní kọ̀la tí ó jáde láyé tó ń tẹ̀sọ́ ẹ̀ ni. Torí kò sẹ́ni tí gba kámbó lọ́wọ́ ọmú, kò sẹ́ni tí ó gbósùn sí kíkùn lọ́wọ́ Ìlọrin, àgbọ̀nsalẹ̀ ló ní họ́wùhọ́wù. Ah, wo ti ṣe.
Mo yẹ gbọ́.
Ó fẹ́ ṣàgbọ̀nsalẹ̀ ni àgbọ̀nsalẹ̀.
Ó ti tó mọ́ fọmú sí bàbá
Ẹ má jẹ́ ká fi àkókò ṣòfò torí àwọn ènìyàn wa, wọ́n ń retí òwe àmúrelé tó dẹ̀ ṣe pàtàkì, tó ṣe kókó.
Tó tó lọ.
Òwe àmúrelé yín, tẹ́ parí rẹ̀, tẹ́ bá ti parí ẹ̀ tó mọ́yán lórí, ẹ̀mú wà fún yín. Báwo lè jà, báwo lè jà, òwe àmúrelé Ẹ̀yin parí ẹ̀, tẹ́ bá ti parí ẹ̀ sí abala ibi tí ẹ máa ń fi comment section yín sí.
Àmúrelé. Comment Ẹ ṣé bàbá.
Ẹ tá bá ti rí ẹ̀bùn ti wà fún yín.
Ẹ ṣé bàbá.
Báwo lè jà.
Ọ̀dà ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, bá ò lè jà òun lòwe àmúrelé tòní. Ẹ̀já jọ ṣiṣẹ́ lórí ẹ̀. Comment section ní kẹ́ ẹ fi dá yín sí. Ṣé wá rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí lọ lójú amóhùnmáwòrán yín, ẹ tún lè fi dá yín sórí ẹ̀ lọ́gán báyìí. Tẹ́ bá ti jù sórí ẹ̀, iná láti rí táàtì ká bọ́bọ́ wá ṣe pẹ́yìn lẹ gbégbó orókè tẹ́ ẹ pòwe ọ̀tọ́ mọ́yán lórí ẹ pa láàrú fẹ̀gbọ́n ni. Ẹ mọ̀ kémi òun kún parọ́ àbí ọ̀rọ̀ mélòó ní sọ tẹ́ bàrọ̀ ń bẹ odidi ìyá lọ́jà nígbà tí ìsìnkú fẹ́ jẹ́ kọjá ò dàrú. Bá ò lè jà òun lòwe àmúrelé. Ẹ má wàá gbàgbé, ẹ bá wa subscribe sí YouTube channel wa, ẹ bá wa like gbogbo àwọn fídíò wa, kẹ́ ẹ sì bá wa share pẹ̀lú òwe, ìwé òwe apá kìíní, ìwé òwe apá kejì, ìwé òwe apá kẹta. Tó bá ṣe kó ti wà lọ́wọ́ yín ni ẹ rí parí ìwé ìbẹ̀ ara jẹjẹun o.